Ó máa ṣe RMS mi, RMS mi, àfíjù promoter RMS mi. Àwọn eléyìí wọ́n lẹ́nu níbi kíbi RMS mi, ọmọ ọlọ́jọ́ bí, ọlọ́jọ́ bí. Alájí RMS mi á ṣe púpọ̀ nínú owó, nínú ọlá àtàláfíà rẹpẹtẹ. Happy birthday to you, my darling brother Alhaji RMS. Every 27 of August òun lọ́jọ́ bí yín o. Ẹ̀mí yín á ṣe kínni, á ṣe púpọ̀ nínú owó. Gbogbo èèyàn ló ní kí n kí yín pátápátá. Báṣọ̀run àgbàlagbà oyè, wọ́n ní kí n kí yín. Òkìkí Bright, wọ́n ní kí n kí yín. Èmi àwẹ̀ ní oníwàkà, èmi gan ń kí yín. Àwọn ta láwùsá, àwọn ti tourism, wọ́n ní kí n kí yín. Everybody ní kí n kí yín. Brother manager àtàwẹ́wẹ́, wọ́n ní kí n kí yín. Gbogbo èèyàn ní kí n kí yín pé ẹ̀mí yín á ṣe kínni, á ṣe púpọ̀ lágbára Ọlọ́run. Long life and prosperity.
Every August 27 is all about Alhaji Wasiu RMs. Alhaji, happy birthday, long life and prosperity. Ìgbà ọdún, ìgbà ọdún, ìgbà ọdún kan ni. Bami, gúnugún òkúléwé, RMs, ẹni bá wọn kúléwé lágbára Ọlọ́run. Bàtà ọ̀fọ̀ wọn ò ní wọ́sẹ̀ nàná lẹ́yìn ní agbára Ọlọ́run. Ọmọ yín ló ní kí n kí yín o, àbúrò yín kò fowó ra beauty, kò fowó rọlá, ìyàwó òṣùpá. Ó ní kí n sọ fún yín pé ọdún yóò ní jáṣemọ́ fún yín lágbára Ọlọ́run. Pẹ̀rù tábí amọ́ kì í tú pé wọ́n ní gbé wá ka yín mọ́lé. Ó tún ní kí n sọ fún yín pé iṣẹ́ kékeré báyìí owó púpọ̀ ni, pé ìgbà ọdún, ìgbà ọdún, ìgbà ọdún kan ni. Bá mi, ẹ máa gàzọ̀ lọ torí ẹ̀yin lẹ lè ní. Have fun, daddy. Cheers to your new age, Alhaji Wasiu RMs. Long life once again.
Ọlọ́jọ́ ìbí dìde kójó, ọpẹ́ ló yẹ, dìde kójó. Ọlọ́jọ́ ìbí dìde kójó, ọpẹ́ ló yẹ, dìde kójó. Ọmọ lọ́jọ́ bí o wàá ṣe gbogbo ọdún láyé, wàá ṣe 60 láyé, wàá ṣe 80 láyé, wàá ṣe 100 o. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra o, ń díẹ̀ díẹ̀ lọ́mọdé ń dàgbà.